Gani Adams kọ́ wúlò fún wọn nílùú Ọ̀yọ́ tó fi wọ́n jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ ti jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò sí over 5 years, over 5 years. Ó dẹ̀ ń pa àwọn ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá káàkiri káàkiri káàkiri. Ẹ láwọn ọmọ tẹ̀lé wọn lọ bẹ́ẹ̀, Yorùbá tiẹ̀ lè yọjú. Eléyìí Ààrẹ Ọ̀nà Kakanfò ìlú mi ni o. Tí n bá gbọ́ pé wọ́n pa èèyàn kan, ààrẹ, ìwọ ni màá wá gbé ṣépè lórí social media, torí sílẹ̀ máa ló ṣépè fàgbàlagbà. Ẹ tètè ránṣẹ́ sí Ààrẹ Ọ̀nà Kakanfò lógún ọjọ́. Gbéra lẹ̀, ojú ogun ti yá, no waste time lọ́rọ̀ tó wà lẹ̀. Gbéra lẹ̀, gbéra nílẹ̀, dìde lórí òbò.
Lady K Ìfẹ́olúwa, ọ̀rọ̀ tó sọ nípa ìṣẹ̀lẹ̀ Ọ̀yọ́ Aláàfin lèyí tí ó ṣẹlẹ̀ lánàá òde yìí, tí ọwọ́ pálábá àwọn Fúlàní darandaran tọwọ́ wọn ségi. Ọ̀tọ̀ ni bí àwọn kan tó ṣe ń gbé ọ̀rọ̀ ọmọbìnrin yẹn, ìyẹn Lady K Ìfẹ́olúwa, ọ̀tọ̀ ni wọ́n tún ṣe ń gbé. Kò sì jọ mí lójú torí pé bọ́ọ̀lù ń ṣe dálé ayé nìyẹn. Ojú tí a fi máa ń wo ọ̀rọ̀ máa ń sọ̀tọ̀ọ̀tọ̀, kì í papọ̀. Kí wá gan ni Lady K Ìfẹ́olúwa, kí ló sọ lórí ìṣẹ̀lẹ̀ eléyìí tó tún ṣẹlẹ̀ nílùú Ọ̀yọ́ yìí? Lady K pe ìpè, ó pe àwọn kan níjà nínú ọ̀rọ̀ rẹ̀, àwọn tó ń jẹ́ ìkàn nílẹ̀ Yorùbá. Àwọn wo àtàwọn wo ni Lady K wá pè níjà? Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́ láti bẹ̀rẹ̀ títí dé parí. Ó yẹ kẹ́ ẹ gbọ́ tán o, torí pé bẹ́ẹ̀ bá gbọ́ tán, ọ̀rọ̀ yẹn lè má yé yín. Ìyẹn ọ̀rọ̀ tí Lady K sọ, ṣùgbọ́n kó lè bá yé yín dáadáa, àfi kẹ́ ẹ gbọ́ tán láti bẹ̀rẹ̀ títí dé parí. Ọ̀rọ̀ tí ọ̀gá ọlọ́pàá lẹ́kùn Ọ̀yọ́, ọ̀rọ̀ tóun náà sọ, ó wà nínú rẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ náà tẹ́gbọ̀n pé kì í ṣeré. Tó bá jẹ́ pé tó kúnnà ló dùn jù òun ni pé ọ̀gá ọlọ́pàá náà ti sọ̀rọ̀, torí pé tọ́gá ọlọ́pàá ò bá sọ̀rọ̀ ni a lè mọ̀ pé rọ́ ni, a lè mọ̀ pé blogging ni, a lè mọ̀ pé nǹkan ni, ṣùgbọ́n ọ̀gá ọlọ́pàá gan fúnra rẹ̀ sọ̀rọ̀. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́. Tá a bá wá gbọ́ tán, kẹ́ ẹ wá jẹ́ ká mọ èrò àti ìwòye tiyín lórí ìṣẹ̀lẹ̀ eléyìí tó tún ṣẹlẹ̀ nílùú Ọ̀yọ́ yìí.
Ẹ wá wo bí àwọn Ìgbómìnà ṣe ń pariwo. Òun ló ti sún bíríbíríbírí tó ti kàn lú Ọ̀yọ́ yìí. Ẹ wo bí wọ́n ṣe ń pariwo ní Ìgbómìnà. Mi ì tí rí fídíò ilé tẹ́lẹ̀ ọ̀tọ̀ ní tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ play fún wa o. Ẹ jẹ́ àtúbọ̀ gbọ́, ẹ jẹ́ àtúbọ̀ gbọ́ kíní tó ẹ kò yóò.
Ẹ ṣàánú ọ, òkú èèyàn márùn ẹ̀ ti gbé kọjá lè ní lẹ́tí pa. Ẹ ṣàánú ẹ torí Ọlọ́run, ẹ ti má pa á o, ẹ mọ̀ jógan borí a o, àánú òun jà. Ẹ ṣàánú ẹ torí Ọlọ́run, ẹ ṣàánú a o, ẹ ṣàánú a, ẹ ṣàánú a o, ẹ ṣàánú a o. Ẹ wo bí èèyàn ṣe má jà sọ́kọ̀, ẹ wọ́n wò, ẹ wo bẹ́ẹ̀ ṣe má jà sọ́kọ̀. Ẹ ṣàánú a, ẹ torí Ọlọ́run, ìlú ti tọ́ o.
Ṣe rí nínú fídíò tí mò ń play, àwọn èèyàn dẹ̀ tún bára wọn jà, wọ́n fẹ́ sáré wọ mọ́tò kí mọ́tò lè tètè gbé wọn kúrò nínú ìlú. Wọ́n ń jà sí mọ́tò. Ẹ̀ẹ́dẹ̀lẹ́ ní lógun ọ̀fẹ́ nílẹ̀ Yorùbá. Ṣé lógun ọ̀fẹ́ lẹ́ní àbí lógun ojo? Ṣé arógun tìdílẹ̀ nínú àbá arógun sá ní ilẹ̀ Yorùbá? Ìbéèrè ni o. Tí àwọn ọmọ Yorùbá dẹ̀ wà nínú ìdààmú, tí kinní yẹn dẹ̀ ń tàn tó ń tàn tó ń tàn, tó ti kúrò nílùú Ìlọrin sìn, tó ti bọ́ sílùú Ọ̀yọ́. Ọ̀gá ọlọ́pàá fi ẹnu wọn confess, máa play ẹ̀ fún wa wípé àwọn Fúlàní tó lé tó sá kúrò ní Òkè Ẹdẹ, ìlú Ọ̀yọ́ ni wọ́n darí sí. Ẹ wo àwọn èèyàn bí wọ́n ṣe ń sá kíjokíjo nítorí wọ́n fẹ́ sàsálà fún ẹ̀mí wọn kíkú má pa wọ́n. Abẹ́ Crown TV, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá mi share ètò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ bá mi share. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ díẹ̀, káàbọ̀. Daddy mi Babátúndé, daddy mi Adékúnlé, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, mo kí yín. Àwọn ọmọ Yorùbá wà nínú ìfọ́náfọ́rú, nínú ìdààmú. Adẹ̀ ní a ní olórí ogun, a ní akíkanjú ogun, a ní Ààrẹ Ọ̀nà Kakanfò ní ilẹ̀ Yorùbá. Ṣé.
Ṣé kìí ṣe orúkọ tí wọ́n pe Ààrẹ Ọ̀nà l'Ààrẹ Ọ̀nà ń jẹ́? Ìbéèrè ni o. Ẹ gbọ́ ohùn àwọn èèyàn. Àwọn èèyàn tún bára wọn jà nínú mọ́tò, nídìí ọkọ̀, nínú fídíò tí mo play fún wa yìí, nítorí pé kí ni? Wọ́n fẹ́ fi agídí tètè wọlé sínú mọ́tò kí mọ́tò yẹn lè tètè gbé wọn kúrò ní ìlú yẹn kó tó di pé Fúlàní máa wá pa wọ́n. A dẹ̀ ní a ní Ààrẹ Ọ̀nà Kakanfò ní ilẹ̀ Yorùbá. Kí ló ń pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò? Iṣẹ́ kí l'Ààrẹ Ọ̀nà Kakanfò ń ṣe? Ọ̀nà wo l'Ààrẹ Ọ̀nà Kakanfò gbọ́dọ̀ máa tọ̀ nílẹ̀ Yorùbá? Ìbéèrè tí ó fàjà. Ṣé party ni wọ́n ní kí Ààrẹ Ọ̀nà Kakanfò máa lọ ní? Ìbéèrè ni o. Látìgbà tí ibà ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, mi ò tí gbọ́ wípé ogun kan rèé tí Ààrẹ Ọ̀nà fèsì fún wa ní ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ dẹ̀ ní ilẹ̀ Yorùbá wà nínú ogun. Ṣé nítorí ogun Ukraine, ogun Russia, ogun Israel, ogun Pakistan ni wọ́n ṣe fi wọ́n jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ni? Nítorí wọ́n fẹnu wọn confess wípé àwọn ò kí ń ja ogun kéékèèké, ogun ńláńlá làwọn máa ń jà, bí irú àwọn ogun Ukraine yẹn. Àbí wọ́n retí ó dìgbà tí ogun Ukraine àbí ogun China tí Nàìjíríà ti jẹ gbèsè lọ́wọ́ wọn, nígbà tó bá wọlé dé sí Nàìjíríà, wọ́n retí káwọn ṣẹ̀ṣẹ̀ wá fèsì China? Kò yé mi, ìbéèrè ni o. Ara òrókùn ara òrẹ́ dìyẹ fún àwọn ọmọ Yorùbá. Ìlú Ọ̀yọ́ gbàlejò burúkú lójijì. Tó bá sọ fún wọn nílùú Ọ̀yọ́ wípé lẹ́yìn tó kúrò ní Kwara o, ọ̀dọ̀ yín ni wọ́n ń bọ̀ o, á dàbí pé kìnìún wá ní láíláí kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Wọ́n á fodidi Ìlọrin sílẹ̀. Àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí ní ka iye ilẹ̀ Yorùbá tó máa kọ̀ kọ́ tó kọ̀ Ọ̀yọ́. But ẹ wò wọ́n tààràtàrà, ìlú Ọ̀yọ́ ni wọ́n wọ̀ wá. Àwọn tó wọlé sí ìlú Ọ̀yọ́ yìí, èmi lè fi gbogbo ẹnu sọ wípé kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ dé. Mo lè fi gbogbo ẹnu sọ bẹ́ẹ̀ because ó ti pẹ́ ta ti sọ fún wa wípé àwọn people yìí ti surround wa. Èèyàn kan ní Gani is not Yoruba man, he is from Nupe. So is it because he is from Nupe that is why ó fẹ́ kí wọ́n pa gbogbo ọmọ Yorùbá tán? Dẹ́n tó bá jẹ́ pé ọmọ Nupe ni wọ́n, kó fi oyè Yorùbá sílẹ̀ fún Yorùbá, kó fi oyè Yorùbá lẹ̀ fún Yorùbá. Ẹ̀wọ̀n làwọn èèyàn kọjọ sí comment section fún mi pé Tápà ní, Tápà ní Gani, Tápà ní Gani, Gani Tápà. Ààrẹ Ọ̀nà Kakanfò ìlú Ọ̀yọ́, ogun ti wọ̀lú Ọ̀yọ́, ogun ti dé, gbéra nílẹ̀ kó dìde. Ogun Fúlàní ti wọlé sílùú Ọ̀yọ́. Gani Tápà, èmi kọ́ mo pè yín Tápà, wọ́n bá mi kọ́ síbẹ̀, mo dẹ̀ support Gani Tápà. Ẹ arógun arógun ṣojo ìlú Ọ̀yọ́, lógun ojo ìlú Ọ̀yọ́, ogun ti dé, ó yá, ẹgbẹ́ra lẹ̀kẹ́ dìde, because mi ò ní máa wò kí wọ́n máa fi ọwọ́ ra yín lórí lórí social media wípé ogun wọlé sí ìlú mi. Èmi ò kí ń ṣe ọmọ àlè, mi ò ń ṣe mix blood, original ọmọ Yorùbá ni mí. Gani Adams, dìde, ojú ogun ti yá, ogun ti wọlé sílùú Tápà. Ọ̀yọ́ ló fi ẹ̀jẹ̀ jagunjagun, Ọ̀yọ́ ló kó aṣọ Ààrẹ Ọ̀nà sí ẹ lọ́rùn. Ogun ti wá wọlé sí ìlú Ọ̀yọ́. Ohun tí Ọ̀yọ́ sì ti torí ẹ̀ kó aṣọ sí ẹ lọ́rùn ni pé tógun bá ti dé, kó lè máa jagun. Ogun ti wọlé sílùú Ọ̀yọ́. Ibà gbéra nílẹ̀ kó dìde, ojú ogun yá, ojú ogun ti yá, let's go there. Fúlàní ti kógun dé. Ẹ jẹ́ agbọ́rọ̀ látẹnu ọ̀gá ọlọ́pàá.
Àti gbogbo ará Ọ̀yọ́ pátá la kí o, lọ́kùnrin lóbìnrin, ọmọdé àtàgbàlagbà.
Ọ̀gá ọlọ́pàá ló sọ̀rọ̀ o.
A fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ kábíyèsí ọba wa Abímbọ́lá Akeem Ẹlẹ́wù Ẹ̀tù one, His Royal Majesty Abímbọ́lá Akeem Ẹlẹ́wù Ẹ̀tù one. Wọ́n ṣe gudugudu méje pẹ̀lú àwa agbófinró gbogbo wa pátá àti Àmọ̀tẹ́kùn àti civil defence, Nigerian Police, Àmọ̀tẹ́kùn, civil defence, hunter, gbogbo wa pátá la gbọ́ pé àwọn Fúlàní tí wọ́n ti òkè ọya wá, pàápàá jùlọ àwọn tí wọ́n lé ní òkè ọdẹ, wọ́n ti ń wọnú Ọ̀yọ́ o.
Rèé tí kábíyèsí sí wa nídìí pé ká gbìyànjú.
Èèyàn kọ́kọ́ sí comment section fún mi, wọ́n ní Ìbà Gani Adams dúró de ogun Iran. Ṣé lóòótọ́ ni? Ṣé ogun Iran ní Ìbà Gani Adams dúró de? Ẹgbọ́n kan tí ọ̀gá ọlọ́pàá sọ, á sì máa gbọ́ ọkọ̀ títọ́ o. Bí wọ́n ṣe ka gbogbo àwọn tó ti dìde, including àwọn local ọlọ́dẹ, gbogbo wọn ti dìde nílùú Ọ̀yọ́. Ààrẹ Ọ̀nà Kakanfò ìlú Ọ̀yọ́, kí lẹ̀ ń jókòó ṣe? Ìbéèrè ni mo béèrè, mi ò já o. Mo expect wípé bí wọ́n ṣe ń ka àwọn tó ti dìde sójú ogun Fúlàní báyìí sìn, number one tó yẹ kó kókó dárúkọ òun l'Ààrẹ Ọ̀nà Kakanfò ìlú Ọ̀yọ́, jagunjagun ìlú Ọ̀yọ́, ẹrú tó mú jọ lórí ológun ìlú Ọ̀yọ́ ló yẹ kó kọ́kọ́ dìde o. Bá ṣe bánú tán ni o. Wọ́n ní ẹrú òun ló fi ṣọ́bodè, wọ́n dẹ̀ fi ṣọ́bẹ̀ pé tó bá lè kú kó kú ni lọ́ fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Tó gún bá ti bọ̀, kó tètè block ẹ̀ kó tó di pé àwọn tinú lọ́ọ́ máa wá attack, wọ́n máa wá support ẹ̀. Bá ṣe gbọ́ ni ẹ mọ̀ pé mi ò mọ̀ tán, torí sílẹ̀ yìí olórí burúkú onítàn rádaràda kan, ẹni ọba ti bí yàrá ìyá ẹ̀rẹ̀ kó fi mí ṣe story ìtàn, ó máa shock yín wàláì. Ìwọ kan wà lórí social media, mo ṣì ń ṣó ẹ pàtàkìtàn lórí orúkọ mi, ayé á bàjẹ́. Tó bá wo ṣó ìkó gbọ́, mo kàn yín tiẹ̀ ni dárúkọ mi, mention my name, wàá fẹ́ la máa gbàgbé pàgbàlagbà ni ẹ, máa fi ẹ́ yílẹ̀, máa wú ẹ tuurutu, ojú abo. Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀yin ló yẹ kọ́kọ́kọ́ mention. Ààrẹ orí Facebook, ó dojú ẹ̀. Ẹ̀yin ló yẹ kọ́kọ́kọ́ mention gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ìlú Ọ̀yọ́ tí ẹ jẹ́, tí ogun dẹ̀bẹ̀yìn wọlé sí ìlú Ọ̀yọ́. Ogun Fúlàní, ogun Iran ò lè wọlé sí ìlú Ọ̀yọ́. Bàbá ààrẹ, ẹ jẹ́ ká sòótọ́ fún yẹn, má retí ogun Iran, ẹ má retí ti Russia. Ẹ ti ẹ̀ kọ́kọ́ patúná ká tiẹ̀ kọ́kọ́ mọ orí èèyàn tẹ́ jẹ́ ná, ká tó mọ̀ bóyá a lè sinmi léyìí tó gun Russia bí Iran bá ń bọ̀, ká tì yín sógun. Ẹ tiẹ̀ kọ́kọ́ pitú díẹ̀, ẹ patú kékeré ká tiẹ̀ rí. Ẹ ti jàre Ọ̀nà Kakanfò sìn over 5 years, over 5 years. Ó dẹ̀ ń pa àwọn ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá káàkiri káàkiri káàkiri. Ẹ láwọn ọmọ tẹ̀lé wọn lọ bẹ́ẹ̀, Yorùbá tiẹ̀ lè yọjú. Eléyìí, Ààrẹ Ọ̀nà Kakanfò ìlú mi ni o. Tí n bá gbọ́ pé wọ́n pa èèyàn kan, ààrẹ, ìwọ ni màá wá gbé ṣépè lórí social media, torí sílẹ̀ máa ló ṣépè fàgbàlagbà. Ẹ tètè ránṣẹ́ sí Ààrẹ Ọ̀nà Kakanfò lógún ọjọ́. Gbéra lẹ̀, ojú ogun ti yá, no waste time lọ́rọ̀ tó wà lẹ̀. Gbéra lẹ̀, gbéra nílẹ̀, dìde lórí òbò, má lọ sí party, ojú ogun yá, no going back lélẹ́yìí. Lọ fèsì ẹ̀ fún wa. Láì jẹ́ bẹ́ẹ̀, you go hear wẹ́ẹ́ wẹ́ẹ́, like play like play, I go dey enter your body. Kí wá lajú mi sílẹ̀ kó máa pa wọ́n nílùú mi. Ó tì bóyá mo jẹ́ bí ọmọ Nupe. Ó yá, àgbọ̀ngàn ọlọ́pàá, ẹ sọ̀rọ̀ sókè.
Gbogbo àkójújú yẹn lọ. Àánú mi dẹ̀ dùn with our synergy with Nigerian Civil Defence, the Nigerian Police, Nigerian Civil Defence, the Àmọ̀tẹ́kùn, the Àgbẹ̀kọ̀yàs and the Hunters.
Ṣé ń gbọ́?
A lọ síbẹ̀.
Hunters la gbọ́, àgbọ̀ OPC, àgbọ̀ Ìbà Gani Adams boys. Gani Adams, bàbá, kò sẹ́ni tó fẹ́ fún yín lówó. Mo dẹ̀ mọ̀ pé yín náà nídìí owó. Ohun tá a fẹ́ sí, ẹ wá lọ jagun. Ojú ogun ti yá, ogun ò gbọdọ̀ kó wa nílùú Ọ̀yọ́. Ogun ò kóran Ọ̀yọ́ rí o. Ìbà Gani Adams, ẹ má jẹ́ kí tàn burúkú torí yín bẹ̀rẹ̀. Ẹ yá dìde, ẹ dìde ká tètè lọ fèsì ogun, nítorí ẹ pẹ̀lú ẹni tí ò bẹ́ náà kó fi Sunday Igboho sílẹ̀. Ọmọkùnrin yẹn sì sọ́njọ́ kìíní àná, ó ní bàbá mi, pẹ̀lú bó ṣe jẹ́ pé ẹgbẹ́jọ ni yín, ó bọ̀wọ̀ fún yín, ó pè yín bàbá. Ó ní bàbá mi, ẹ jẹ́ àjọ ṣiṣẹ́ pọ̀, gbogbo iṣẹ́ tí mo fẹ́ ṣe yìí náà ni mo fẹ́ ṣe fún. Kò wọ́n pé ọmọ kọ́ lòun, ó gbà láti ṣiṣẹ́ fún yín, ṣùgbọ́n dùnú yín ni bí ó ṣe wà lẹ́yìn odi. Mo mọ̀ pé pàtẹ́ bá kọ́kọ́ rí topic tí mo kọ pé Ìbà Gani Adams gbà wá o, inú yín á ti dùn, ẹ̀yà amukú mẹ́kọ.
Inú yẹn ti dùn pé à Ìbà Gani ni wọ́n ń pariwo. Ìbà Gani, ẹ mọ̀ dùnú jù, ẹ lọ sójú ogun, ẹ lójú ogun, ojú ogun ti yá. Ṣebí òun tẹ fẹ́ nìyẹn, kọ́ máa pè yín, kọ́ máa pè Sunday Igboho. Ó yà náà, ojú ogun ti yá. Tẹ bá wá kọ̀ tẹ́ ẹ lọ, á jẹ́ pé orúkọ tó ń pè yín lẹ́ ń jẹ́. Kí lè ní ìtòṣù tí ìbá gbọ́ wípé àwọn OPC ti ya bò Olúbàdàn, káwọn sójà gbọ́ padà sílé kọ́ lọ sinmi. Tí ìbá gbọ́ pé ẹ̀yin fúnra ara yín ti wọlé sí ìlú Ìbàdàn, káwọn Àmọ̀tẹ́kùn gan wọlé lọ sinmi, torí àwọn yẹn náà ti ń gbàbọ̀dè ọ́ pẹ̀lú ẹni tó pa wọ́n ní Ọ̀ṣun. Ibà àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kílẹ̀ tí ì rí ìlú mi là ń sán pa ẹ o. Mi ì lè máa jà fún ìlú onílùú kí má lè jà fún ìlú mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ó yá.
Dùn pé àwọn journalists, àwọn human rights àti àwọn journalists from dynasty wà pẹ̀lú wa láti cover gbogbo nǹkan tí à ń ṣe.
Ẹ bá wa pín ètò yìí.
Inú wa dùn púpọ̀. Gbogbo bí a ṣe rìn, a jọ rìn náà papọ̀ yìí. Ìgbà tá a débì kan ní Akódúdú, a bá àwọn ọ̀daràn darandaran tí wọ́n ń pè ní darandaran.
Ṣé gbọ́?
A bá wọn bẹ̀ o, wọ́n fẹ́ rob àwọn èèyàn pẹ̀lú ọ̀kadà mẹ́ta, ṣùgbọ́n a rìn sásìkò yẹn, we are able to dislodge them.
Ṣé gbọ́? Ṣé ń gbọ́ o?
We are unable to arrest anybody because they left their house and run away, so that we just dislodge them. After that, a tún rìn gbogbo inú igbó Akódúdú yẹn lọ lọ́tún lọ́sì. A délé ẹnìkan tí wọ́n ń pè ní Ọ̀kànlá. Wọ́n ló ṣẹ̀ṣẹ̀ wá láti òkè ọdẹ ní, ṣùgbọ́n a bá nílé o, kò sí níbẹ̀. So a máa rán àwọn tá a bá níbẹ̀, a rán wọn sí. We send them, we deliver to them, and they see the kind of formation we have, because all security apparatus within Ọ̀yọ́, àjọṣe papọ̀ ni. So lẹ́yìn rẹ̀, a lọ sí ibi tí wọ́n ń pè ní Mọ́gàjí inú kaṣú, igbó kaṣú. We were there, we were able to move front, we saw where their settlement is, but síbẹ̀síbẹ̀, mo gbàgbọ́ pé iṣẹ́ yẹn náà sì ń tẹ̀síwájú. A ní dúró, torí kókó orúkọ operation wa ní Operation So Force. We have to let them know pé a sùn lọ o, we are still at alert. A fìgbà kan dúró, a tún máa tún gbìyànjú, torí pé ìdí tá à ń ṣe léyìí ni pé
Ah, it's not voice, it's video.
Fúlàní darandaran tí wọ́n wọlé sí wa lára.
It's video, video ni, video.
Wọ́n ti dislodge wọn ní Ọ̀dẹ ní Kwara State.
Not voice.
Àwa rí i pé wọ́n ti ń wọlé.
Daddy mi kọ́kọ́ sí comment section, ó ní, "Are you sure this voice is from ọ̀gá ọlọ́pàá?" Daddy mi, is not kí ló ti pè, voice notes. This one is video, is on social media. Even bloggers, wọ́n ti ń gbé kákàkiri. Àwọn blogger tí wọ́n nífẹ̀ẹ́ ìran Yorùbá, tí wọn ò kí ń ṣí ọmọ àlè, wọ́n ti ń spread ẹ̀ kiri. This thing that I'm playing, it has gone far on social media. Tẹ bá dórí YouTube, ẹ bá bẹ̀. Video ni, video, not voice notes. This is the video. Ọ̀gá ọlọ́pàá yẹn dẹ̀ tún gbé pépà síwájú, gbogbo bí wọ́n ṣe ń ka àwọn ibi tí wọ́n ti ń ṣe, kí ló ti pè yẹn, ibi tó ń sọ pé àwọn dé, àwọn dé yẹn, inú pépà ló ti ń kà. And this video, mò ń play ẹ̀ direct láti ọ̀dọ̀ àwọn Ọ̀yọ́ Legends àbí Ọ̀yọ́ Legends dẹ̀ lọ́pẹ́ra wọn. Òun mo ti ń play ẹ̀. This is it. Let me show it to you. This is where I'm playing the video. Page tó wà verify, àwọn Ọ̀yọ́ gangan ló ní page yìí. Go to this video. Gbogbo video ó dà pé media àwọn ọlọ́yọ̀ọ́ òun ló ní page tí mo ti ń play ẹ̀ fún yín. So kì í ṣe audio, kì í ṣe mouth talk lásán. This thing ó ti ń go far lórí social media. A lot of people have been talking about it since morning, since morning. Òun ni àwọn èèyàn ti ń sọ̀rọ̀ nípa kínní, tí wọ́n dẹ̀ ti ń gbé fídíò yìí káàkiri láti lè jẹ́ kí gbogbo ọmọ Ọ̀yọ́ kí wọ́n ṣe kíni, kí wọ́n jí, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá kí wọ́n jí. Tẹ́ bá lọ sórí péjì yìí sìn, ẹ máa bá gbogbo àwọn fídíò bàbá Aláàfin àti ààfin Aláàfin àná àti Aláàfin òní, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Gbogbo àwọn videos wọn, gbogbo àwọn occasion tó máa ló dà pé media wọn lẹni tó gbé síta. Tẹ́ bá dẹ̀ gbọ́ ní ẹnu ọ̀gá ọlọ́pàá yẹn from the beginning of the video, máa yí ń thank kábíyèsí, kọ́lọ́bá wa dẹ́mi wọn sí kárí wọn pẹ́, kábíyèsí ọba wa Akeem Ọwọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù one, wípé ọpẹ́lọpẹ́ wọn, àwọn lọ fún àwọn ní go ahead, tí wọ́n dẹ̀ tètè jẹ́ káwọn tún mọ̀, ló fi di wípé gbogbo àwọn tí wọ́n dìde.
Àti Àmọ̀tẹ́kùn àti sójà àti ọlọ́pàá àti local hunter ni gbogbo wọn fi dìde. Dídìde tó dé dìde tó bẹ̀rẹ̀ sí ní lọ from one place to another, wọ́n rí àwọn kan mú tó tún fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn èèyàn lọ́ṣẹ́ pẹ̀lú ọ̀kadà wọn. Tí àwọn people bá ti fẹ́ wá operate nínú ìlú kan, ọ̀kadà ló máa gbé wọ bẹ̀. Ẹ mọ̀ pé ọ̀kadà ó easy láti yí wọ kọ́nà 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 kọ́nà. Ọ̀kadà ló máa ń gbé wọ bẹ̀ tó máa fi lọ ń ṣiṣẹ́ pa àwọn èèyàn sínú ilé. Wọ́n ká wọn mú. So eléyìí ò ń ṣe propaganda, please, kì í ṣe propaganda. Ẹ má jẹ́ káwọn Fúlàní kọ́ wá sí comment section kọ́ máa wá sọ fún yín pé propaganda ni. Don't believe that. Àwọn Ọ̀yọ́mèsì fún ara wọn, wọ́n spread ẹ̀ kiri. Àwọn Ọ̀yọ́mèsì ló send ẹ̀ sí èmi láàárọ̀ yìí, kí n sọ fact fún yín. Àwọn ló send ẹ̀ sí mi pé, "Lady K, this is what is going on in our country, in our state now." So kì í ṣe propaganda, kì í ṣe audio, confirm ni. All we need to do now is to wake up. Tí a bá ní lógun ọ̀fẹ́ tó jẹ́ lógun ọjọ́ la ní, ẹ jẹ́ wọ́n wọ́n kọ̀ọ̀kan ṣàdá. This is the right time tó yẹ kí Ìbà Gani Adams kó wúlò fún wọn nílùú Ọ̀yọ́ tó fi wọ́n jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà ìlú Ọ̀yọ́ ni wọ́n jẹ. Ọ̀yọ́ dẹ̀ nídìí wọn báyìí sìn. Ẹ jẹ́ continue. Ibo la gbọ́dé náà?
Lodge them.
Ó bọ̀, ó dà pé ibi tá a gbọ́dé nìyà.
Àfìlà kan dúró, a tún máa tún gbìyànjú, torí pé ìdí tá à ń ṣe léyìí ni pé a fẹ́ kí àwọn Fúlàní darandaran.
Ìlàró town need help o. Òun lèèyàn kan tún kọ sí ìbáyìí o pé Ìlàró town need help o. Lady K, ṣẹ́túgbọ́ṣẹ́ báyìí sìn á ní gbogbo ilẹ̀ Yorùbá làwọn people yìí ti gbà lọ́ ti yí ká. Òun ní ẹni ìtúkọ sí báyìí fún mi pé, "You are right, I'm living close to Oyo town. It is true, it happened yesterday." Ṣe ti gbọ́ṣẹ́?
Lára wọ́n ti dislodge wọn ní Òkè Ọdẹ ní Kwara State. Àwa rí i pé wọ́n ti ń wọlé sí Ọ̀yọ́, kó mọ̀ bá di pé báyà àgbàlejò ọ̀ràn ọlọ́mọdé àgbàlejò ọ̀ràn. That is why we quickly move out láti make sure pé a lọ bá wọn. A dẹ̀ wá ń fàsìkò yìí, a fi ń rọ gbogbo àwọn èèyàn wa, àwọn baálẹ̀ baálẹ̀, aláwọ̀ aláwòrò, tó bá rí pé àwọn gbàlejò òjijì, they need to inform us in time so that at least we know what to do. Wọ́n lè gbàlejò, kò tó wá jálejò Fúlàní tó ń kó nǹkan tí wọ́n expect wọlé, torí pé inú igbó yìí ó jìnnà lódodo.
Iná lẹ́yìn náà ti gbọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Lady K Ìfẹ́olúwa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ. Ó ti ṣẹlẹ̀ báyìí, àṣírí wọn ti tú, ṣùgbọ́n wọn ò rí wọn mú. Kí ni ìmọ̀ràn tiyín? Ọ̀nà wo lẹ̀yin rò wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n lè gbà, ni wọ́n lè lò láti ṣẹ́gun àwọn kinní yìí? Kí ni ìmọ̀ràn yín fún kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́? Kí ni ìmọ̀ràn yín fáwọn ẹ̀ṣọ́ aláàbò nílùú Ọ̀yọ́? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Kí ni ìmọ̀ràn yín fúnjọba, ìjọba ìbílẹ̀ ni o, ìjọba ìpínlẹ̀ ni o, ìjọba àpapọ̀ ni o, lórí ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran tá ti sọra wọn di darandaran sí alọ́rùn nílẹ̀ Yorùbá yìí? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni, ó tóbi ni, kò ní jẹ́pin wa o lágbára àdẹ́dàá. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé, ká lè mọ̀ wípé ó tún ti ṣẹlẹ̀ o nílùú Ọ̀yọ́.